Ṣé mo lè rántí ṣá? Ẹ jẹ́ kí n sọ díẹ̀ tí mo rántí. Ìgbà yẹn mo ń ṣe CWES lọ́wọ́ ńgbà yẹn ni.
Ok, ibo lẹ ti ṣe?
Ní Ifẹ̀.
Ok, radio station àbí?
Bẹ́ẹ̀ ni, nífẹ̀ẹ́. So
Aládàáni àbíjọba?
Aládàáni ni.
Ok.
So nígbà yẹn, àtìgbà yẹn ni mo ti máa ń ṣe kó tó di pé mo lọ sí CWES gan ni mo ti ń ṣe. Àmọ́ mi tí
Ṣé ẹ ti léèyàn kan tó ń kéwì tó wà nítòsí yín?
Rárá, mi ì léèyàn kankan tó ń kéwì tó.
Àwa lẹ rí tó máa ń kéwì tó jẹ́ kó wù yín. Àbáwò lẹ̀yin ṣe mọ̀ pé ẹlẹ́bùn ewì kíké?
Mo ti máa ń sọ ọ́ náà every time pé caller tone ló jẹ́ kí n discover pé mo lè ṣe kinní. Torí ìgbà kan wà tó yẹ pé caller tone, ringing tone phone mummy mi, oríkì Ilé Ifẹ̀ ni ó máa ń ring.
Ẹ irú eléyìí tẹ́ kì lẹ́ẹ̀kan yẹn.
Bẹ́ẹ̀ ni. So àtìgbà yẹn, èmi dẹ̀ ní mo jẹ́ ọ̀kan tó yẹ pé mo nífẹ̀ẹ́ Ilé Ifẹ̀ gan. So àtìgbà yẹn báyìí ni mo ti máa ń recite the same thing tí woman yẹn ṣe. So àtìgbà yẹn ni mo ti ń ṣe.
Ní kúkúrú èdè, caller tone
Bẹ́ẹ̀ ni.
ló jẹ́ kí ìfẹ́ yín kó wà níbi ewì.
Bẹ́ẹ̀ ni o.
Wow, caller tone.
Bẹ́ẹ̀ ni.
Caller tone.
Bẹ́ẹ̀ ni.
Ẹ máa pe mọ́mì yín gan nìyẹn o. Bẹ́ẹ̀ tí ẹ pè wọ́n torí pé ẹ lọ́rọ̀ bá wọn sọ, ẹ pè wọ́n torí pé ẹ fẹ́ gbọ́ caller tone.
Àmọ́ máa pè wọ́n torí mo fẹ́ gbọ́ngbà yẹn o.
Àbí kẹ́ máa pè wọ́n lọ́jọ́ míì kẹ́ ní kán máa pì kẹ́. Wọ́n ní ká lọ rèé polówó ọjà. Ẹjá lọ ká padà dé. A máa ṣe ní àlàáfíà bọ̀ torí pé màá ṣe ojú òpó sílẹ̀, máa fààyè lẹ̀ fẹ̀yìn èèyàn wa láti ilé náà fún comment yín, àwọn àwílé gbogbo lórí Facebook, ká lè lórí ọ̀fẹ́ láti máa kà á síta. Àwọn aráalé náà á pè wọlé, a máa ṣe gbogbo ẹ̀wọ̀nú ara wọn ní ká dójú ọjà. Ẹlẹ́ńbẹ̀wọ̀n ẹ̀kú kalẹ̀ lẹ́ẹ̀kan sí. Kí ló dé tí mò ń gbọ́ feedback lọ́wọ́?
Ń gbọ́, kí ló dé tó ń gbọ́ feedback?
Kí ló ń ṣẹlẹ̀? Àwọn bí mi dà ló wà ní tí a máa ṣe bẹ́ẹ̀ dè lálẹ́ yìí. Ká jáde tán. Èwo ni ẹ? Já ẹ sí.
Ah, fake lélẹ̀. Ah, fake ni wàhálà. Ẹ jẹ́ kí ẹ kàn fún mi kó jẹ́ fake méjì.
Ọ̀gá wa.
Èwo lẹ fi sọ́wọ́?
Ọ̀gá wa, orí
Èmi ò fẹ́ lè yẹ, èmi ò fẹ́ ṣe.
Fake ni òun náà. Jẹ́ ìgbélé.
Ah, kí lẹ fẹ́?